Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ mí sí, Bàbá Gbàgede Ìmọ̀ ló ní ẹ̀ ń pè mí. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, òun náà lórúkọ tèmi. Pẹ̀lú ìbànújẹ́, òun ni mo fẹ́ fi sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, torí pé n tó ṣẹlẹ̀ sí mi tó ń bà mí nínú jẹ́ ni. Ní ọdún tó kọjá, mo bẹ̀rẹ̀ ètò mi Gbàgede Ìmọ̀. Mo bẹ̀rẹ̀ láti Gbàgede Ìmọ̀ ní year 2020, ọdún 2 sẹ́yìn nísìnyí. Látìgbà náà lẹ́yìn èèyàn ti ń sọ pé ẹ nífẹ̀ẹ́ sétò mi, torí nígbà tó máa fi di 2021, ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ̀rẹ̀ sí ní mọ̀ mí lókè òkun àti ní Nàìjíríà. Àwọn míì ń pè mí, wọ́n ń lù mí lọ́gọ̀ọ́ ẹnu. Bẹ́ẹ̀ làwọn míì ló jẹ́ pé wọ́n ń kọ sí comment ní wípé àwọn nífẹ̀ẹ́ síṣẹ́ tí à ń ṣe. Ṣùgbọ́n gbà tó di July 2021, àwọn ọmọ yahoo wọ́n hack account mi tí mò ń lò tẹ́lẹ̀ tá à ń pè ní Gbàgede Ìmọ̀. Wọ́n kó owó tàbùàtàbùà lọ nínú ẹ̀. Eléyìí ló fà á tí mo fi change channel mi kúrò ní Gbàgede Ìmọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òun ló sì bí BGI TV tá à ń lò dọ́là ọ̀sẹ̀. Nínú BGI TV, nígbà tó di October ọdún tó kọjá, ìyẹn ní nínú oṣù kẹwàá, a kó wá sí channel wa níbí. Channel tá à ń lò yìí tí ẹ̀ ń wò kedere yìí, a kó wá síbẹ̀ tí à ń pè ní BGI TV. Ohun tí mo wá fẹ́ sọ ni pé lẹ́yìn ìlàkọjá tá làkọjá lọ́dún tó kọjá tá a change channel wa, ẹ̀yin olólùfẹ́ wa, ṣó dáa ká tún change channel lọ́dún yìí? Mo rò pé kò dáa tó. À ń ṣe ètò kan tí à ń pè ní Ìṣẹ̀lẹ̀ Ńlá. Ìṣẹ̀lẹ̀ Ńlá yìí, mo máa ń fẹ́ràn pé kí n máa gbá research lóríṣiríṣi. Tá a bá ti ráwọn videos tó jẹ́ pé ó jẹ́ fídíò yanu, ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ nǹkan ìyanu ni, á gbé láti ibi tá a bá ti rí. Ìmíì wà tó jẹ́ pé a máa rí contact ẹni tá a fẹ́ gbé lọ́dọ̀ ẹ̀, á sì pè wọ́n, wọ́n á fún wa láṣẹ, ẹ lọ́ọ́ lò ó. Toró máa ń wù mí káwọn tí wọ́n ń tẹ̀lé mi, tí wọ́n jẹ́ followers wa, àwọn tí wọ́n subscribe fún wa lórí YouTube àtàwọn tó follow wa lórí Facebook àti Instagram, ó máa ń wù mí kí wọ́n máa rí nǹkan tuntun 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 gbọ́, kọ́ máa rí nǹkan tuntun tuntun wò. La fi máa ń gbá research kiri. Ìmíì wà, a máa kúrò láàyè tá a wà yìí, á lọ record ẹ̀ nílùú mi. Ìmíì dẹ̀ wà, ibi tá a wà yìí náà láti rí fídíò táwọn kan ti record tẹ́lẹ̀ táwa náà ó lò. Àìmọye ẹni tí ń lo fídíò tèmi náà káàkiri channel, wọn ò tiẹ̀ wọn ló ń kà tó. Eléyìí là ń ṣe tá a fi rí channel kan tí wọ́n pè ní Afrimax English. Afrimax English, Afrimax English, Afrimax. A rí fídíò kan bẹ̀. Fídíò náà, tẹ́ bá rántí, bí oṣù 2 sẹ́yìn sí, mo fi ṣe program. Inú ẹ̀ láti rí ọmọ kékeré kan tó máa ń ṣe iṣẹ́ ìyanu, tó jẹ́ tó bá fọwọ́ kàn àwọn èèyàn, ní tó ń ṣe wọ́n lọ, tó bá ṣe sómi, ní tó ń ṣe wọ́n lọ. Àwọn kan tiẹ̀ ń bi mí léèrè pàápàá wípé àwọn nídìí nọ́mbà ọmọ náà. Ní ìgbà tí mo wo fídíò yẹn, èèmọ̀ leléyìí o, ọmọ kékeré. Mo bá sì gbé fídíò náà. Afrimax ò sí láfún wọn sí Nàìjíríà, Rwanda bí nǹkan kan ni wọ́n wà. Mo wo gbogbo channel wọn, kò sí phone number wọn bẹ̀. Mo wá gbé fídíò yẹn, a lò ó, àwọn èèyàn nífẹ̀ẹ́ sí, wọ́n rí ọmọ yẹn. Èmi náà tún bá wọn polówó ọmọ yẹn kó lè popular sí. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi ní oṣù tó kọjá, oṣù August tó kọjá yìí, ìyẹn ni pé oṣù kẹjọ tó kọjá yìí, òní Afrimax fi ẹjọ́ channel wa BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn, ló fi sun YouTube. YouTube sì fún wa ní copyright strike. Ọ̀tọ̀ ní copyright, ọ̀tọ̀ ní copyright strike. YouTube kì í fìyà jẹyàn tí ẹ bá gbé fídíò tó ní copyright.
Àmọ́ tẹ́ bá gbé fídíò tó ní copyright strike, ìyà ń bẹ ń bẹ fún channel yẹn gidi. Ara ìyà náà ni pé wọ́n lè gba channel yẹn lọ́wọ́ yàn pátápátá, kéèyàn má rí mọ́. Ìyẹn ni tí copyright strike yẹn bá ti pé mẹ́ta láàrin oṣù 3, láàrin 90 days. Ṣùgbọ́n téèyàn bá ní ẹyọ kan, wọ́n á block àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan nínú àwọn tí wọ́n ń wòyàn, wọn ò ní jẹ́ kí wọ́n rí iṣẹ́ èèyàn mọ́. Ó lè jẹ́ countries 10 náà ti máa block channel yẹn. Àwọn tó wà lamẹ́ríkà, tó wà ní Asia, tó wà ní Europe, káàkiri bẹ́ẹ̀, wọ́n lè má rí yàn wò mọ́. Irú ẹ̀ ni wọ́n ṣe fún channel wa. Níbi tá a sì ti ń dààmú, tá a ti ń sáré kiri, a padà rí Afrimax, a padà rí email wọn àti website wọn. A mail wọn, a bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n àríyàtọ̀ kankan o, wọn ò dá wa lóhùn. Ibi tí ìbànújẹ́ yẹn ti wá wà fún mi ni pé a message YouTube padà pé after all, ẹ ti yọ fídíò wọn kúrò bí wọ́n ti ṣe pa yín láṣẹ pé kẹ́ ẹ yọ. Èwo tún làwọn èèyàn wa tẹ́ block tẹ́ jẹ́ kan rí wa wò mọ́? YouTube sọ pé oṣù 3 gbáko òun làwọn ò fi punish wa fún nǹkan yẹn, táwọn èèyàn ní rí wa wò mọ́, àfàwọn péréte ní ó máa rí wa wò. Ẹ̀yin kọ̀ọ̀kan tẹ́ ń sọ pé ẹ ò rí Bàbá Gbàgede Ìmọ̀ wò, ohun tó ṣẹlẹ̀ rèé o. Mo wá fẹ́ bẹ̀ yín tẹ́ ń wò mí yìí lẹ́bẹ̀ẹ́ kan. Ẹ dákun, ẹ bá mi mail Afrimax fẹ́ni tó bá lè ṣe bẹ́ẹ̀. Ẹni tó ní iléeṣẹ́ ìgangan wà ní Indianapolis ní Amẹ́ríkà, Indiana lamẹ́ríkà ló wà, ló base sí. Ẹ bá mi message Afrimax ní email, ẹ bá wa prevail sí wọn wípé kí wọ́n fi channel Bàbá Gbàgede mọ́lẹ̀, kí wọ́n bá wa bring copyright strike yẹn down. I hate to do this, but I just have to do it. Ẹ rí pẹ́yìn olólùfẹ́ wa, ẹ̀ fi bẹ́ẹ̀ rí wa wò mọ́. Ojoojúmọ́ dẹ̀ ni mò ń ṣe program. Ìgbà tí ó kọ́kọ́ bẹ̀rẹ̀, mo kọ́ discover pé tó jẹ́ tẹ́lẹ̀ tá a bá ṣe program, èèyàn bíi 50,000 ló ń rí wa wò, èèyàn 60 gbà míì, kódà fídíò míì a máa rí èèyàn hundred and something plus tí wọ́n wò ó. But wọ́n ti deny ẹ̀yin èèyàn wa, wọn ò jẹ́ kẹ́ rí mi wò mọ́, wọn ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ rí channel wa wò mọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá ń rí wa wò, per chance ni, by chance ni. Wọ́n kàn máa mọ̀ọ́mọ̀ release wa, wọ́n kàn release channel wa fún èèyàn péréte. Ẹ̀yin tẹ́ ẹ bá ń rí wa wò, ẹ wà ní èèyàn péréte tí wọ́n fi wálẹ̀ fún. Ṣùgbọ́n wọ́n ti block 90% àwọn viewers wa. Nísìnyí, most, ẹ lọ wo gbogbo videos wa, views tó ga jù 1,000, 2,000 láàrin 24 hours. A sì message wọn lánàá, wọ́n ní 90 days láfi jẹ punishment yẹn, àyàfi tí Afrimax bá bá wa bring it down, tí wọ́n bá bring copyright strike yẹn down. Wọ́n á fẹ́ fàsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin onídùúdù ọlọ́rẹ̀ tẹ́ máa ń wò wá, tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí channel wa, wípé ẹ bá wa message Afrimax. Email address wọn o lẹ̀ ń wò lójú wòran yìí. Email address wọn o lẹ̀ ń wò lójú wòran wa yìí. Ẹ bá wa message wọn, ẹ bá wa mail wọn. Mo lọ sí orí Google, mo lọ Google fún contact wọn. Phone number tá a rí ń bẹ̀, àṣà ọmọ yahoo tí a kẹ̀. Ohun tó yà mí lẹ́nu ni pé èmi contact number yẹn, mò ń bá sọ̀rọ̀ man to man, àṣọ ọmọ yahoo ni mò ń bá sọ̀rọ̀. Ṣàdédé ló ní kí n lọ sọ iye kan sí account kan. Wá bí léèrè pé ṣé ìwọ tó wà ní Rwanda tó wà, ṣó possible kó gbowó Nàìjíríà ni? Ó ní account kan ni màá san sí. Mo ló dáa, kó sọ account yẹn, kó sọ send account yẹn. Nígbà tí màá rí, mo rí pé ó jẹ́ account ọmọ Yíbò ní Nàìjíríà lélẹ̀ tó fi hàn mí pé 419 pure ni. Mo wá bí léèrè, ó ní wọ́n ní ìdówó yẹn, mo gbọ́dọ̀ send ẹ̀ sí wọn. And the way he was talking has told it to me pé surely ẹni yóò 419 ni. Àtìgbà tí mo ti parọ́ fún pé mo ti send owó yẹn, àtìgbà náà ló ti block mi.
Tá àti ríra sọ̀rọ̀ mọ́, ó wá yín mú. Ọlọ́run ló ní kí n má sanwó kankan. Mo ń fàsìkò yìí bẹ́ẹ̀ ní èèyàn wípé ẹ bá wa message Afrimax, ẹ bá wa mail wọn lórí email address tẹ́ ń wò yìí, bóyá Ọlọ́run ajẹjẹ kan gbọ́. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di. Èmi ní Bàbá Gbàgede Mọ̀, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹ̀ tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀. Láyọ̀.